Sheikh Suleiman Farouk Oníkíjìpá, lára àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí báyìí, ìmíì àfọwọ́fà yín ni, àfọwọ́fà yín ni. Ẹ béèrè lọ́wọ́ mi pé bóò ni ìmíì ṣe jẹ́ àfọwọ́fà yín. Òun ni pé ẹ mọ ibi tẹ́ ẹ ti kéwú, ẹ sì mọ Saheed Shittu. Ẹ̀yin náà, Saheed Shittu ti bú yín dáadáa, bẹ́ẹ̀ ni ó ti bú Sheikh Ádámù dáadáa tó jẹ́ àáfàá yín, ó ti bú ọmọ àáfàá yín dáadáa tóun náà sì jẹ́ àáfàá yín. Ẹni náà ó wá wá sí ọ̀dọ̀ yín, ẹ wá gba ohun tọ̀hún láàyè débi pé ẹ tún wá gbé máìkì fún kó sọ̀rọ̀. Lóòótọ́ Saheed Shittu, gbogbo àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀, wàláì tá bá ní ká sòdodo ọ̀rọ̀, kò ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí èmi máa lọ yẹ péjì ẹ̀ wò, kò ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́mi gan bá pàdé ẹ̀ níta, á kíra wa, á kíra wa dáadáa. Lóòótọ́ Saheed Shittu, gbogbo àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀, wàláì tá bá ní ká sòdodo ọ̀rọ̀, kò ṣe bẹ́ẹ̀ mọ́, nítorí èmi máa lọ yẹ péjì ẹ̀ wò, kò ṣe bẹ́ẹ̀ mọ́. Tẹ́mi gan bá pàdé ẹ̀ níta, á kíra wa, á kíra wa dáadáa. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí oyè tẹ́ ẹ jẹ́, gẹ́gẹ́ bí oyè tẹ́ ẹ jẹ́ nínú ẹ̀sìn, nígbà tí Saheed Shittu wá yẹn, kò sí nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ní pé lágbájá, ẹ̀ṣẹ̀ wo ni mo ṣẹ̀ ọ́ tó fi di pé ọ̀ ń bú mi lórí social media? Bàbá yóò ní bàbá ẹ má bínú. Ẹ̀ṣẹ̀ wo ni Sheikh Ádámù ṣẹ̀ ọ́ tó fi deserve gbogbo àwọn èébú tó bú Sheikh Adam? Ẹ̀ṣẹ̀ wo ni Sheikh Habibu ṣẹ̀ ọ́? Ẹ̀ṣẹ̀ wo ni Sheikh Habibu ṣẹ̀ ọ́ tí wọ́n fi deserve gbogbo ohun tó fi wọ́n wé? Ọ kọ́kọ́ lọ sí Mọ́ríkàs ọ̀dọ̀ àfáà mi. Bọ́ bá ti wá lọ sọ́dọ̀ àfáà mi, táfáà mi bá ti wá sọ pé òun ṣe àforíjì fún ọ, èmi gan wọn ó ṣe àforíjì fún ọ. Ohun lára ohun tó yẹ kẹ́ ẹ sọ fún un nìyẹn, lára ohun tó yẹ kẹ́ ẹ sọ fún un nìyẹn. Sheikh Suleiman Farouk, olólùfẹ́ yín ni mí o, mo fẹ́ràn yín gan. Kò sílẹ̀ lẹ́tùrù kọ́dì tẹ́ ẹ ṣe tí mi ò kí ń wá. Títọ́ ọdún yìí gan pẹ̀lú àṣọ Ọlọ́run ọba wọn wá tí n tún kó àwọn èèyàn wá. Ohun tó yẹ kẹ́ ẹ ṣe nìyẹn. Èèyàn máa ń torí èèyàn pààyàn, èèyàn sì máa ń torí èèyàn tú èèyàn sílẹ̀. Ẹ ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n fi gbógun tì yín lórí social media, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde tí wọ́n ń gbè lẹ́yìn yín. Àwọn ènìyàn ẹ̀ fún wọn lówó dátà, ẹ ra káàdì fún wọn, kò sẹ́ni tẹ́ ẹ sọ̀pọ́ọ̀tì lórí nǹkan tó lọ́ngbà kan. Àwọn èèyàn sì jókòó sórí social media, wọ́n sì ń dìbọ́ọ̀kì gbogbo ohun tí wọ́n ń sọ lórí yín. Tó bá tẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀ ń pé ẹ wá fẹ́ ṣàforíjìn fún Saheed Shittu, ọ̀nà tó yẹ kẹ́ ẹ gbé e gbà nìyẹn, tó jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń dìbọ́ọ̀kì yín gbà yẹn, tí wọ́n ń wé ti dátà wọn gbà yẹn, tẹ́ẹ̀sì fún wọn kọ́ bọ̀, inú wọn ó dùn. Àwọn èèyàn míín wà, ohun tí kọ́kọ́ ń bí àwọn ẹlòmíín nínú ni pé gbogbo wàhálà nígbà tí ọmọkùnrin yìí fi ń bà yín lórúkọ jẹ́, gbogbo wàhálà tá a ṣe lórí yẹn pé a fẹ́ kí ẹ wálẹ̀, a fẹ́ kí ẹ wálẹ̀, kálukú ń ra dátà, ó ní e dátà tèmi náà ń ra ń gbà yẹn, ó ní e dátà tèmi náà ń wéèsì ń gbà yẹn. So àwọn kan míì wà, àfọwọ́fà ara yín gangan ni, àfọwọ́fà ara yín gangan ni. Tí bá ní mo nífẹ̀ẹ́ yín tí mi ò wá sọ àwọn nǹkan míì tí mo tèmi náà rí gẹ́gẹ́ bí ọgbọ́n tèmi kò dáa. Ẹ̀rí pé fídíò tí mo ṣe kọjá, mo sọ, mo ní Ìtorí Sheikh Habibu ni mo fi nífẹ̀ẹ́ yín. So ẹ̀yin àti Sheikh Habibu, Sheikh Suleiman Farouk, kò sẹ́ni tí mo lè sọnù nínú ẹ̀yin méjèèjì, kò sẹ́ni tí mo fẹ́ yọ síta nínú ẹ̀yin méjèèjì pé à ìfẹ́ ẹ̀yin méjèèjì náà lẹ wúlò, ẹ̀yin méjèèjì náà sì ní pílà fún Ìsìláàmù. Ṣùgbọ́n àwọn nǹkan tó lọ yẹn, àwọn nǹkan tó ṣẹlẹ̀ yẹn, lára àwọn míì àfọwọ́fà yín ni.